Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó ti yẹ ló ṣe ní láti send sí mi.
Ẹ lè wọlé, ẹ lè wọlé, ẹ lè wọlé. Ọ̀yá méjì lè wọlé, méjì lè wọlé.
Nígbà tó ní káàdì.
Ó ní káàdì. Àwọn oníkáàdì wọlé.
Rain cannot spoil our fun. Rain cannot spoil anything today. Rain cannot spoil anything.
Hello, mama, first lady.
Rain cannot spoil anything.
Ìyá wa, àníwá yín sí.
Kí róòlù tí òjò bá pa mí kan kò ní tí mo fowó ṣe mo ń lọ nílé.
Ẹ kúrò lọ́wọ́, ẹ má sọ. Which department?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.